Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tí Lizzy ń ṣe yẹn, under spiritual la máa fi sí, nítorí ẹ̀ mo ṣe ń sọ pé òyìnbó ń yé o. Bí wọ́n fẹ́ bá máa wí sí àánú òun jáde ní Moshood, ibo ló ní o ti jáde yẹn náà, Ogun State University, ṣùgbọ́n òyìnbó kò ń yé. Then ó wá ń sọ̀rọ̀ kan, ó ní, "Àǹtí mi Tọ́pẹ́, mo ò ní bú yín." Meanwhile, orí ẹ Lizzy, orí ẹ ò pé, ó máa ń rò pé ó gbọ́n jù àwọn èèyàn lọ. Sórí gbogbo fídíò tó ṣe yẹn, ó ń bú Tọ́pẹ́ Àlàbí ni, ó ń bú Tọ́pẹ́ Àlàbí ni, ṣùgbọ́n kò fẹ́ bú direct. Ṣùgbọ́n ó ní àwọn kan, àwọn ọmọ wèrè kan tó kó jáde tí ó ń bú wọn, tó ń bú Tọ́pẹ́ Àlàbí. Òun lèmi ń sọ, mo ní kò bá ṣe rí àwọn ìdójútì tí ó ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò bá ti avoid ẹ̀. Tí Tọ́pẹ́ Àlàbí bá ní òun ò kọrin, ṣe mọ̀ pé from the beginning ká ní ẹ ti sọ fún nǹkan tá a lè sọ pé Tọ́pẹ́ Àlàbí jẹ̀bi ní pé wọ́n ní bàbá Òṣòròǹgà yìí, ìyá Òṣòròǹgà yìí, òun ló fẹ́ lọ kọrin fún o. Ó wá déwájú ilé ìyá Òṣòròǹgà, ó wá bá màrìwò, ó wá ní nítorí pé òun bá màrìwò níwájú ilé ìyá Òṣòròǹgà, ó ní nítorí òun ò lè wọlé torí Jésù mi ní kí n má gbà bẹ́ẹ̀ màrìwò kọjá, á ní ó jẹ̀bi. Ṣùgbọ́n ẹ sọ fún ẹ wá fẹ́ ẹ fẹ́ lu arúmọjẹ nítorí pé ẹ̀yin náà, kí ló dé tẹ́ ẹ béèrè lọ́wọ́ ara yín pé kí ló dé tẹ́ ẹ sọ fún? Torí ẹ̀yin náà wà of the opinion pé tẹ́ ẹ bá sọ fún, ó lè má wá. Ẹ tún wá béèrè pé kí nìdí tó òfin ní wá? Òun ní pé ìwà yín ni kò dáa. Ẹ wá fẹ́ lo jàǹkárá, nǹkan tó ń pè ní jàǹkárá nìyẹn o, pé ẹ tó bá ti wá dé ọwájú bẹ̀, tó bá àwọn ẹni báyìí ni ẹ wá lọ ẹ wọlé pé mọ́mí ẹ máa wò náà ni, ẹ máa ṣe fún náà ni. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ torí ẹ rí i pé ẹ̀yin gan ni tẹ́ ẹni ẹ fẹ́ ṣe surprise, ẹ̀yin gan ni Tọ́pẹ́ Àlàbí wá surprise pé ah, kí ló dé tó wá ṣe bẹ́ẹ̀? Ah, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, olórin ẹ̀mí ni. No, olórin èṣù lẹ́ẹ̀ bá pè. Àwọn ní níbi tó ọmọ dìdìrín ìyẹn Lizzy Anjorin tó rìn dìde, ó tún ní à ẹ ṣàdáwó yẹn pátápátá lẹ́sẹ̀kẹsẹ̀, ó ṣàtó 4 hours. Orí ẹ̀ ò pé Lizzy. Ẹ wá béèrè pé kí ni nǹkan tó ń try láti sọ? Àwọn yẹn padà lẹ́sẹ̀kẹsẹ̀, ó tó bíi 4 hours. Ìyẹn ò matter, kò bá tó 10 hours, ó ṣàdáwó padà. And mo wá kẹ́kọ̀ọ́ kan ń bẹ̀ yẹn, ẹ̀kọ́ yẹn mo fẹ́ kí wọ́n náà kọ́. Tọ́pẹ́ Àlàbí ó ń pass message, message ló ń pass pé gbogbo nǹkan kọ́ lówó. Message tó ń pass nìyẹn o, pé gbogbo nǹkan kọ́ lówó. Torí ẹlòmíín gan tún ń sọ pé ah, níbi tí ọ̀rọ̀ Nàìjíríà délé ní ká tún wá rí èèyàn kan tó sọ pé ah, irọ́, ọmọ ò lè kọ́ nítorí ẹyẹ báyìí, ah, nǹkan tó kàn máa ṣe for 30 minutes. No, gbogbo nǹkan kọ́ ni owó. Even kó fẹ́ ṣe for 5 seconds.
Emotional manipulation. Ó ní, àǹtí mi Tọ́pẹ́, ṣé ẹ rí bìkan tí wọ́n ti ń bu yín, tó bá ń bu yín ní online báyìí, mo máa ń dúró ni. Ṣé wọ́n bẹ̀ẹ́ kó o dúró ní, Lizzy? Ọ̀bẹ kò ń dúró. Ṣé lẹ́yìn tó wá dúró yẹn, Tọ́pẹ́ Àlàbí wá bẹ́ẹ̀, ó ní, Lizzy o, ó ṣe tó dúró tì mí o. Wà ní no, torí o ò mojú ò mọ́ra. Ah, ó ní kò dùn ẹ́, ó ní ò nídìí ẹ̀, ò ní Tọ́pẹ́ Àlàbí. Ẹ kí ló wá ń pariwo fún tó ń sunkún gbogbo ìgbà? Ẹ ó lè ju mi lọ. Kí ni gbogbo story yẹn? Nǹkan tó ò bá dùn yàn, yàn máa wàá mójú kúrò ní, wàá move on. Dẹ̀ má gbàgbé, mo tún rán ẹ létí pé má gbàgbé pé ẹ mọ̀ pé a súnmọ́ra wa jura wa lọ. Ẹ wò pé nítorí pé ó ti jẹ́ òṣèré tíátà rí náà. Wo, mo tún fẹ́ mú sample kan wá. Wo Fúnkẹ́ Akíndélé pẹ̀lú Ìyábọ̀ Òjó. Nígbà tí Fúnkẹ́ Akíndélé máa sọ̀tún ẹ̀, ó ní the only person nígbà tí wọ́n máa ń fi òun ṣe yẹ̀yẹ́ láàárín àwọn filmmakers, Ìyábọ̀ Òjó ni ó já òun pé irọ́, ó dúró tì òun. Kó wá sọ pé Ìyábọ̀ Òjó wá ní nǹkan ṣe ń sìn, right? Ó wá ní Fúnkẹ́ Akíndélé lọ́bẹ̀ nítorí ẹ̀ ó wá ń bu. Wàá rí i pé orí ẹ̀ ò pé, ó ń rorí tó bá ní deep thinking. Then bẹ́ẹ̀ náà ni Tọ́pẹ́ Àlàbí àti Fúnkẹ́ Akíndélé. Kéèyàn kan wá wò ó kó wá ní ìyá àbèjì ọ̀ràn. Má gbàgbé pé Fúnkẹ́ Akíndélé àti Tọ́pẹ́ Àlàbí, àǹtí sí ẹ̀gbọ́n sàbúrò ni wọ́n. Ó wá wò ó pé ìyá àbèjì ọ̀ràn, àwọn ọmọ Fúnkẹ́ ni Lizzy ń bú yẹn o. Má gbọ́ o. Ó ní ìkánjú kan lọ. Ó ń try láti sọ pé ọmọ ìbejì tó bí, ó ń try láti sọ pé wọ́n kú lè má jẹ́ ìbejì. Tọ́pẹ́ Àlàbí náà dẹ̀ ń gbọ́ gbogbo kínní. Kò wá ń ṣe Tọ́pẹ́ Àlàbí nìkan. Ìwọ tó jẹ́ abiyamọ, wọ́n náà ń gbọ́ o. Nígbà tó ń ṣe àwọn ìwà burúkú yìí, ìwà òṣì yìí, pé ìyá àbèjì ọ̀ràn, ó ń bu, ó bú ọmọ yẹn títí, ìyẹn ò dá lò. Kò wá wá kúrò lórí àwọn ọmọ ẹ̀, ó kúrò lórí ìyá, ó tún wá ń bú àwọn, ó tún wá ń búlé àwọn ọmọ yẹn. Bóyá àwọn ọgbà tó ń búlé àwọn ọmọ Fúnkẹ́ Akíndélé, ó ṣeé ṣe kíkiní ẹ bá Fúnkẹ́ Akíndélé nú, kó bá nú jẹ́. Ó ṣeé ṣe kó má rẹ́ni bá sọ̀rọ̀, kó jẹ́ pé Tọ́pẹ́ Àlàbí ló pè pé àǹtí, ẹ gbọ́, kí ni mo ṣe fọ́mọ yìí? Àwọn ọmọ mi, ẹ gbọ́ nǹkan tó ń sọ lórí wọn. Kó jẹ́ pé Tọ́pẹ́ Àlàbí kan lá máa console ẹ̀ pé má worry, sórí Ọlọ́run kí ẹ tún preach fún. Ó wá ní òun fẹ́ ṣe birthday. Lizzy ní òun fẹ́ ṣe birthday. Ìwọ ò mọ̀ pé ẹni tí Ọlọ́run bá ti ní ó máa ṣẹ̀sín láyé, ẹ̀sìn ọdún yìí ti lọ nìyẹn o. Ó ti ṣèkan last year, ó ti ṣèkan láwọn years before, ó ṣèkan last year, ó ṣe ti year yìí, ó tún máa ṣe next year. Ọlá láúlà wàlá kùwátà, Ọlọ́run á wò ó pé mo gba monetization ẹ̀. Ó ní mo gba monetization, ó purọ́ mọ́ mi. Ẹ̀sìn next year, Ọlọ́run jẹ́ kó ju ti year yìí lọ. Ọlá láúlà wàlá kùwátà.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ kà á délẹ̀. Ẹ bá mi kà á délẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Ọlọ́láhùlà ọlákùátà ẹ sí ọ next year tábà Lizzy Anjorin àájú tọdún yìí lọ. Ẹ̀yin aláìmọ̀kan, ẹ wá ń pariwo ẹ àṣebó yẹ kó jèrè ọkàn. Ọkàn wọn ló fẹ́ jèrè? Apart from pé Lizzy fúnra ẹ̀, òun náà ti sọ pé òun lòun lè jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí. Ó ń sọ fún wa pé òun lè jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí, kóun náà wá máa lo kó wá máa lu ṣẹ́rẹ́. Ó ní òun lè jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí, kó wá máa lu ẹ̀yin ìyá mi ò ṣòròǹgà, ẹ̀yin ilẹ̀ ọ̀gẹ́rẹ́ o, bá mi dẹ́sẹ̀ rí à fún wọn. Tọ́pẹ́ Àlàbí ó ní òun lòun lè jèrè ọkàn ẹ̀, kó wá máa ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ó fẹ́ jèrè ọkàn Lizzy, Lizzy kọjá ẹni tí wọ́n ń jèrè, ó ti gíràn. Àìsàn wà nínú ọkàn ẹ̀. Sórí ńgbà tá àìsàn yẹn tó dénú ọkàn ẹ̀, Ọlọ́run wá increase àìsàn yẹn. Ìwọ rírú ẹ̀ rí? Apèèyàn ní ìyá àdínì tó tún ń lòwó. Ṣé ìwọ rírú ẹ̀ rí pé ìyá àdínì tó ń lòwó? Ó rírú ẹ̀ rí? Nígbà tí afáàlì Fúlàní fi ṣe ìyá àdínì, ó ní àwọn oògùn ẹ̀, ó ní ìtànhàn. Ṣọmọ nǹkan tí wọ́n ń pè ní ìtànhàn? Àwọn ará Kútọ náà mọ̀, wọ́n máa ń fi kọ́ báyìí ni. Ẹ wá ní wọ́n fẹ́ jèrè ọkàn. Kò sọ́kàn tẹ́ ẹ fẹ́ jèrè lọ́rọ̀ Lizzy o. Ìwọ tó o bá wá láti Kútọ, ó mọ̀ nǹkan tó ń pè ní ìtànhàn. Ó máa ń fi kọ́ báyìí ni. Sórí gbogbo àwọn ọmọ tí wọ́n ń bá ṣiṣẹ́ yẹn, ìtànhàn ló máa fi ń dá sẹ̀ríà fún wọn. Tóbi lè pé tí wọ́n bá jí nǹkan òun, wọ́n máa wú kú ni. Ó ní ìtọ́hàn yẹn. Kí ló fẹ́?
How are you?
Kí ló fẹ́? Kí ló fẹ́?
You okay?
Anyway, ìtọ́hàn yẹn ló máa fi ń dá sẹ̀ríà fún wọn. Mo ò ṣeré o, mo ò purọ́ mọ́ o. Ó ní nínú inú ṣọ́ọ̀bù ẹ̀ báyìí ló wà ìtọ́hàn. Ó dẹ̀ jẹ́ ìyá àdínì. Ó gbọ́, ìyá àdínì nígbà yẹn o. Ìyá àdínì ní Lizzy ńgbà tá à ń sọ yìí o. Ó ní oògùn bíi. So kò ní ọkàn kan tí ó fẹ́ jèrè tí Tọ́pẹ́ Àlàbí fẹ́ jèrè. Tẹ máa ń jẹ́ ń tó àìsàn kankan fún ẹ. Ìyẹn ń fi orin kan nìyẹn fi ń jèrè ọkàn. Ìyẹn ń play orin Tọ́pẹ́ Àlàbí, ìyẹn ò máa jẹ́ fan ẹ̀. Then orin kò sí lọ́ndà, màá sọ pé under kìíní ló wà, under entertainment ló wà. Tí ẹlòmíì bá ń gbọ́ Wàsíù Àyìndé, ó máa ń go spiritual. Máa gbọ́, ẹlòmíì á sọ fún ẹ pé òun ò lè sùn without Wàsíù Àyìndé. Without Wàsíù Àyìndé, ẹlòmíì ò lè sùn. Á kàn gbé sílẹ̀, á rò pé tóun bá fẹ́ sùn, òun á ra paná, òun á máa gbọ́ Wàsíù Àyìndé. Then the same way náà ni ẹlòmíì, Tọ́pẹ́ Àlàbí la máa gbọ́. Tó bá jí làárọ̀, Tọ́pẹ́ Àlàbí la máa gbọ́. Tó bá jí lọ́sàn-án, imagine irú orin pé ká ní Tọ́pẹ́ Àlàbí, irú orin wo ló rò pé ó máa kọ fún? Irú Orin wo jẹ́ n sọ pé irú orin wo ló rò pé Lizzy Anjorin expect lọ́wọ́ Tọ́pẹ́ Àlàbí? No, ìwọ sọ fún mi, irú orin wo? Orin tó ń expect lọ́dọ̀ Tọ́pẹ́ Àlàbí, lára àwọn orin tó ń expect ní pé ṣẹ́mọ̀ one, orin láti inú oyún. Ẹlẹ́nkejì, ẹni orí ẹ ò rí nǹkan kan. Lizzy, ẹni orí ẹ ò rí, á wá gbé yẹn wá sórí social media, á máa fi yẹn bùgà. Then mo wá gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu èèyàn kan, ó ní à pé Lizzy Anjorin, ó dẹ̀ máa ń promote orin ẹ o. No, má ṣe mistake o, kò ń promote orin Tọ́pẹ́ Àlàbí o. Mistake yẹn mo fẹ́ yẹ kó o ṣe. Lizzy Anjorin ò ń promote orin Tọ́pẹ́ Àlàbí. Tó o bá mọ̀, àwa mọ̀. Ẹyọ kan tí ẹni yẹn rí ni pé Lizzy mọ nǹkan tó fẹ́ ṣe. Òun àti àwọn tí wọ́n jọ plan, kò sí surprise kankan bì kankan, wọ́n jọ plan ni. Ó dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ pe Tọ́pẹ́ Àlàbí, pé kò mọ̀ yẹn, irọ́ ni. Ó gbọ́ nǹkan tí mò ń sọ pé Lizzy ò mọ̀ pé ó fẹ́ pe Tọ́pẹ́ Àlàbí yẹn, èmi ń sọ fún ẹ pé irọ́ ni. Then 2 weeks before then, a week or 2 weeks before then, ló ń lo Tọ́pẹ́ Àlàbí as background, ló ń lo as background music lórí videos. Kò ń ṣe ẹni tó ń promote Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí mọ̀ wọn fan ẹ̀. Lizzy ò sí lára fan Tọ́pẹ́ Àlàbí. Ó gbọ́ nǹkan tí mo wí, èmi ń sọ nǹkan tí tèmi mọ̀ ni o, kò sí lára fan ẹ̀. Then gbogbo wàhálà tí wọ́n tọ́ ẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, kò sí ìkan tí Tọ́pẹ́ Àlàbí fi jẹ̀bi. Wọ́n ní wọ́n béèrè ta lẹ fẹ́ ṣe kinní fún wọ́n, refuse láti má sọ. Ṣó mọ̀ pé ká ní pé wọ́n sọ ìwọ̀ fún nìtẹ́lọ́rùn, á ní à Lizzy lẹ fẹ́ bá kọrin, lẹ fẹ́ ṣe surprise fún, á ní à Lizzy mo ṣe o, ẹ nídìí láti sanwó, mo ò ṣe. Ṣé mọ̀ pé tó bá ní òun ò ṣe, àyè wà fún yín before on the four yẹn láti wá Portable, láti pé Portable. Portable gan, ah, Portable ò ní fẹ́ sọ pé òun ò ṣe, nítorí pé Ṣàngó ni wọ́n ti jọ ṣògùn owó, so ó máa ṣe. Ṣùgbọ́n ẹ wá sọ̀rọ̀, ẹ wá ní ẹ ṣé fi wọ́n disappoint, wọ́n disappoint, Ọlọ́run fẹ́ yẹ̀yẹ́ ẹ ni. Ẹ àbí bàbá Mohbad, ẹ ṣe ayé wà láti pe Portable bó tẹ̀ wò pé ókè, àbí bàbá Mohbad, tẹ́ bá fún bàbá Mohbad ní owó yẹn 2.5, mo mọ̀ pé ká ní bàbá Mohbad ní ẹ tún fẹ́ dínkù, ẹ fẹ́ dínkù sí 500. Bàbá Mohbad máa wà. Ẹ kàn máa ń dá unnecessary wàhálà lẹ̀, ẹ wá máa ra pity níbi tí ò sí pity. Bẹ́ẹ̀ ni, àbí kó pe Cubana Chief Priest, ìyẹn náà consider pé ó dẹ̀ ti sọ̀rọ̀ Davido rí o, ó sọ̀rọ̀ Davido rí o. Tó bá wo ìgbà tó ń sọ̀rọ̀ Davido, ò ní fẹ́ ṣe nǹkan kó má ní motive. Kí ni ìdí tó fi ń sọ̀rọ̀ Davido tó ṣe bẹ́ẹ̀ ni pé òun gbèjà Davido ń gbà yẹn? Ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ ni pé towards ìgbà tó àwọn Davido fẹ́ ṣe wedding, motive ẹ̀ ní pé á wò pé ah, òkè bí á ní kóun mú aṣọ wedding. Ìdí nìyẹn o. Kò yẹ pé ó kàn ń gbèjà for fun ni o. Anything